Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. A sì ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nípa ṣíṣe ìtumọ̀ Bíbélì. Ẹ má gbàgbé wípé èyí ni ilé ẹ̀kọ́ Bíbélì fún 100 ọjọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ni a gbèrò láti kọ́ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ṣùgbọ́n a sì wà lórí ẹ̀kọ́ tá a fi bẹ̀rẹ̀. Òun náà ni bí wọ́n ṣe ń ṣe ìtumọ̀ Bíbélì. Ibi tí à ń tọ́ka sí ibẹ̀ náà ni a ó tún ti bẹ̀rẹ̀ lénìí. Ẹ já lọ sí ìwé Tìmótíù kejì, ìyẹn ni ẹ̀písítẹ́lì kejì Pọ́ọ̀lù sí Tìmótíù. A ó ka orí 15 àti orí 16. Ó ní pé àti pé láti ìgbà ọmọdé ni ìwọ ti mọ ìwé mímọ́ tí ó lè sọ ọ́ di ọlọ́gbọ́n sí ìgbàlà nípasẹ̀ ìgbàgbọ́ nínú Kristi Jésù. Ẹsẹ̀ 16, gbogbo ìwé mímọ́ ni ó ní ìmísí Ọlọ́run tí ó sì ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo. Hallelujah. Ẹni tó bá ti ń fọkàn bá ẹ̀kọ́ yìí lọ, nǹkan tí mo ti gbìyànjú láti sọ fún wa òun ni wípé tá a bá sọ pé ìwé mímọ́ nínú ẹsẹ̀ Bíbélì yẹn, wípé à ń tọ́ka sí kíni o, à ń tọ́ka sí májẹ̀mú láéláé, àbí wípé ìwé mímọ́ nínú ẹsẹ̀ tá a kà yẹn ó túmọ̀ sí májẹ̀mú láéláé tá a mọ̀ sí Old Testament, májẹ̀mú láéláé. Nǹkan tí Paul ń gbèrò láti sọ ńbẹ̀ yẹn nínú ẹsẹ̀ 15, ẹsẹ̀ 15 àti ẹsẹ̀ 16. Nínú ẹsẹ̀ 15 ó sọ, ó ní wípé àti pé ìwọ ti mọ ìwé mímọ́, ó ní ó lè sọ ọ́ di ọlọ́gbọ́n. Nítorí náà ó ń sọ wípé ọgbọ́n wà, ọgbọ́n wà fún ìgbàlà, ọgbọ́n fún ìgbàlà, àbí? Ìyẹn náà ni mo sọ wípé nínú ẹ̀kọ́ kìíní láti bẹ̀rẹ̀ ni mo ti sọ fún yín pé ọgbọ́n fún ìgbàlà yẹn ó ń mẹ́nu bà ìgbàgbọ́ ni tàbí ìfihàn ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run tàbí ìfihàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi orúkọ la pè é. Ó sọ wípé yóò fún ọ ní ọgbọ́n sí ìgbàlà, àbí? Ẹsẹ̀ eléyìí ó tún wá sọ nǹkan kan fún wa. Ẹ jẹ́ ká wo nǹkan tí ẹsẹ̀ 16 sọ fún wa. Ó ní pé ìwé mímọ́ ní ó ní kó wá nípa ìmísí Ọlọ́run. Ó wá sọ pé ó ní èrè fún ẹ̀kọ́. Sẹ́mi pé eléyìí kọ́kọ́ sọ pé yóò fún ọ ní ọgbọ́n fún ìgbàlà. Eléyìí sọ pé ó ní èrè fún kíni o? Fún ẹ̀kọ́, fún ẹ̀kọ́, fún ìbániwí, ìtọ́ni, àbí ìbániwí, ìtọ́ni. Kí ló tún sọ? Ó ní wípé àti fún ìkọ́ni, ìkọ́ni àti ẹ̀kọ́, nǹkan kan náà méjèèjì, ìkọ́ni sínú òdodo. Nítorí náà a jẹ́ pé ẹsẹ̀ méjèèjì yìí ó ń sọ fún wa wípé èrè wà nínú kíka májẹ̀mú láéláé, wípé nípa májẹ̀mú láéláé a lè rí ọgbọ́n fún ìgbàlà, a sì lè ní ẹ̀kọ́ fún àwọn ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni. Mi ìfẹ́ kẹ́ ẹ gbàgbé nǹkan méjèèjì yìí, nítorí pé nǹkan méjèèjì yìí, nítorí nǹkan méjì la rí níbí báyìí, nǹkan méjèèjì yìí òun ló fi hàn wá nípa àwọn èrè tàbí àǹfààní téèyàn máa ń rí nínú kíka ọ̀rọ̀ Ọlọ́run. Kì í ṣe pé ó ní í ṣe pẹ̀lú májẹ̀mú láéláé nìkan. Abala tá a mọ̀ sí májẹ̀mú tuntun náà, nítorí pé wọn ò fi májẹ̀mú tuntun síbẹ̀ nígbà yẹn, torí pé wọn ò tí ì kọ àwọn abala tá a pè ní májẹ̀mú tuntun ní ìsìn. Ṣùgbọ́n tí a bá ń wo ọ̀rọ̀ Ọlọ́run, nǹkan méjì ló ṣe pàtàkì. Èkínní, òun ni láti mọ Kristi. Ṣẹ́rí fún ìgbàlà tó ń sọ yìí, tí ẹ̀ ń pa ti ṣàlàyé náà àwọn ẹ̀kọ́ tó kọjá wípé ẹni tí ò bá mọ Kristi, tí ò bá mọ Jésù gẹ́gẹ́ bí Kristi, kò lè di ẹni ìgbàlà. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ fún sọ wípé ó ní pé tí ìwọ bá fi ọkàn rẹ gbàgbọ́, tí o sì fẹnu rẹ jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa, tó fẹnu rẹ jẹ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí Olúwa, kò sọ pé tó fẹnu rẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ó ní tó fẹnu rẹ jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa. Ìwé Róòmù orí 10 ló ń sọ fún wa bẹ́ẹ̀. Nítorí náà ó ní wípé eléyìí ìwé mímọ́, ó ń sọ wípé ìwé mímọ́ ó jẹ́ ká mọ Jésù, yóò jẹ́ ká rí Jésù, yóò jẹ́ ká rí ìgbàlà tí Jésù mú wá. Ìyẹn ni pé nínú ìwé mímọ́, nǹkan kìíní ó ní pé mo fẹ́ mọ Jésù. Ìkejì ó ní wípé ìwé mímọ́ náà sọ fún wa nípa àwọn ọ̀nà tá ó rìn Ọ̀nà tí ó yẹ ká rìn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe retí látọ̀dọ̀ wa. Ìdí ẹ̀ ló fi sọ pé ó wà fún ẹ̀kọ́, ìbániwí, ìtọ́ni, ìkọ́ni. Nítorí náà, nínú ọ̀rọ̀ Ọlọ́run, ara àwọn àǹfààní tó wà ń bẹ̀ ó ní wípé nípa rẹ̀ Ọlọ́run á lò láti tọ́ wa sọ́nà. Ìyẹn ní Dáfídì ń sọ nígbà tó sọ wípé ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ bíi fìtílà sí ipa ọ̀nà òun. Nítorí náà, ó ń wò wípé ọ̀nà wà tó yẹ kóun rìn. Ó yẹ kóun rìn nínú ìfẹ́ Ọlọ́run. Ó yẹ kí òun ṣe àwọn nǹkan tọ́lọ́run fẹ́ kóun ṣe. Ó yẹ kóun mọ ìfẹ́ Ọlọ́run fún ayé òun. Ó wá ń sọ wípé ọ̀rọ̀ Ọlọ́run yóò tan ìmọ́lẹ̀ sórí nǹkan yẹn. Nítorí náà, nǹkan kejì òun ni wípé a máa ń kọ́ ẹ̀kọ́ nínú rẹ̀, nǹkan tá a ó ṣe nínú rẹ̀. Ẹ já wo àwọn ẹsẹ̀ Bíbélì kan. Ẹ já wo ìwé Róòmù, ìwé Róòmù orí 15, ìwé Róòmù orí 15, Róòmù yẹn ní orí 15, Róòmù orí 15. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìkẹrin. Ó ní pé nítorí ohunkóhun tí a kọ tẹ́lẹ̀, a ti kọ fún kíkọ́ wa pé nípa sùúrù àti ìtùnú ìwé mímọ́ kí a lè ní ìrètí. Ẹ rí i pé ó ń sọ yí pé gbogbo nǹkan tá a ti kọ ṣáájú, a lè kọ́ ẹ̀kọ́ nínú ẹ̀. Nítorí náà, nígbà tá à ń sọ wípé ó ní ìhà tí onígbàgbọ́ máa ń kọ sí májẹ̀mú láéláé, wọ ọ̀pọ̀lọpọ̀ wa ẹ ti gbọ́ tí mo ti sọ bẹ́ẹ̀. Nítorí náà, ẹlòmíì máa ń rò wípé nǹkan tí mò ń sọ ni wípé gbogbo ẹsẹ̀ Bíbélì tó wà ní májẹ̀mú láéláé pátápátá, ó gbọ́dọ̀ ní í ṣe pẹ̀lú, a gbọ́dọ̀ rí Kristi nínú ẹ̀. Kí n ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Àwọn nǹkan kan wà nínú májẹ̀mú láéláé tó jẹ́ pé a lè kọ́ ẹ̀kọ́ nípasẹ̀ wọn. Nǹkan tó ń sọ fún wa, ó ní pé nǹkan tá a ti kọ́ ṣáájú, a kọ́ fún kíkọ́ wa. Nítorí náà, ẹ sì rí i pé nǹkan tó mẹ́nu bà nínú ẹsẹ̀ yìí náà lélẹ̀, nínú ẹsẹ̀ 16, ẹsẹ̀ 16 yìí, ó ní pé fún ẹ̀kọ́, fún ìkọ́ni. Nítorí náà, a jẹ́ wípé tá a bá mú ọ̀rọ̀ Ọlọ́run náà, àwọn ẹsẹ̀ Bíbélì yìí ń sọ fún wa wípé ọ̀rọ̀ Ọlọ́run òun ni ó wà fún ẹ̀kọ́. Òun ọ̀rọ̀ Ọlọ́run lèèyàn fi ń ṣe ẹ̀kọ́. Ó ní díẹ̀ tí mo fi ń tẹnu mọ́ yẹn, ẹ jẹ́ kí n sọ díẹ̀ tí mo fi ń tẹnu mọ́. Ṣé ẹ mọ̀ wípé téèyàn bá ń ṣe ìkọ́ni tàbí téèyàn bá ń ṣe ìwàásù, oríṣiríṣi nǹkan lèèyàn lè máa mẹ́nu bà, àbí? Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ wípé nínú ìwàásù yẹn, òun ni ó jẹ́ kókó ẹ̀kọ́. Òun ni ó tẹ́ máa bìyàn léèrè pé nínú ìwàásù tàbí ìkọ́ni yìí, kí ni nǹkan tó rí mú bẹ̀ tàbí ní nǹkan tó rí dìmú? Nǹkan tẹ́niyẹn ó lè tọ́ka sí ni pé nǹkan báyìí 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 báyìí, òun náà ni àgékúrú, summary, àgékúrú gbogbo nǹkan tí wọ́n sọ. A lè sọ̀rọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí, ṣùgbọ́n ṣe rí nǹkan tẹ́niyẹn sọ yẹn wípé à ń sọ yẹn, nǹkan tó ń rí mú ń bẹ̀ nìyẹn, nǹkan tó jẹ́ kókó ẹ̀kọ́ fóònù níbẹ̀ nìyẹn. Nítorí náà, ìyẹn gangan ni ẹ̀kọ́. Èyí tá à ń ṣe ìkọ́ni ni, ṣùgbọ́n nǹkan tó rí dìmú yẹn, òun gangan ni ẹ̀kọ́. Nítorí náà, Bíbélì wa ń sọ fún wa wípé nǹkan tá a rí dìmú tàbí nǹkan tó jẹ́ wípé a sọ wípé nǹkan tí mo kọ́ leléyìí nínú ẹ̀kọ́ yẹn tàbí nǹkan tí mo rí gbámú leléyìí, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó jẹ́ wípé Bíbélì la fi kọ́ ni. Ó ń sọ wípé Bíbélì wà fún ìkọ́ni, ó wà fún ìkọ́ni. Sẹ́mi wípé ìgbà míì wà tá a bá ń wàásù, oríṣiríṣi nǹkan la máa mẹ́nubà, tó sì jẹ́ wípé ó lè jáde látinú ìrírí, ó lè jáde látinú ọgbọ́n orí, ó lè jáde látinú ìmọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tí a ó kọ́ kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ó ta ó dìmú gẹ́gẹ́ bí ẹ̀kọ́, kò gbọ́dọ̀ jẹ́ wípé nǹkan tó wá látinú ìrírí, látinú ọgbọ́n orí, látinú ìmọ̀. Ó gbọ́dọ̀ jẹ́ èyí tó wá látinú kíni o, látinú ìwé mímọ́. Ìwé mímọ́, ó gbọ́dọ̀ jẹ́ èyí tó wá látinú ìwé mímọ́. Kí ni díẹ̀ tá a fi ń sọ bẹ́ẹ̀? Ò ní pé ìgbà míì wà tó jẹ́ pé tẹ́ bá rí ìránṣẹ́ Ọlọ́run mi, bóyá ó ń wàásù ni o, ó lè sọ oríṣiríṣi nǹkan gẹ́gẹ́ bí ìrírí ẹ̀ wípé nígbà kan wà tó jẹ́ wípé nǹkan báyìí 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 ṣẹlẹ̀, báyìí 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 báyìí, oríṣiríṣi nǹkan báyẹn. Ìgbà míì wà tó jẹ́ wípé ẹlòmíì á lo ọgbọ́n orí, á sọ wípé òótọ́ lèmi ń sọ fún yín o. Oníwàásù kan lẹ́nu ọjọ́ mẹ́ta ìwà tó jẹ́ pé ó sọ nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ìgbéyàwó. Ó sọ pé kí àwọn àpọ́n lóbìnrin wípé wọ́n lè máa fẹ́ àwọn ọkùnrin tó ti níyàwó ńlé. Ó ní pé tèmi mò ń sọ fún yín yẹn o, ọgbọ́n orí tèmi ni mò ń sọ fún yín yẹn o. Nítorí náà, tó bá jẹ́ pé ẹni tó bá gbọ́rú ẹ̀kọ́ báyẹn, tó yẹ pé nǹkan tẹ́ni yẹn rí gbámú nínú ẹ̀, òun ni wípé A gbà wá láàyè gẹ́gẹ́ bí obìnrin tí ò tí ì lọ́kọ láti fẹ́ ọkùnrin tó ti ní aya nílé, tó bá yẹ pé nǹkan tẹ́ni yẹn rí gbámú nìyẹn, tó jẹ́ pé lẹ́yìn nǹkan tó jẹ́ pé láti inú ọgbọ́n orí, nítorí àwọn kan wà tó jẹ́ pé wọ́n ṣalátìlẹ́yìn fún ìránṣẹ́ Ọlọ́run tá à ń sọ yìí. Wọ́n sọ wípé ṣebí kò sọ wípé Bíbélì tó sọ wípé ó sọ wípé ọgbọ́n orí tòun, ó sọ pé bóun ṣe rò sí nìyẹn, wípé bí ó ṣe yé òun sí tàbí nǹkan tó jẹ́ láti inú èrò tòun nìyẹn, wípé ṣé bó sọ pé kì í ṣe Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣọ́ra. Ẹ̀kọ́ tá a bá rí kọ́ nínú ìkọ́ni ó ṣe pàtàkì. Ẹ̀kọ́ tá a bá rí kọ́ nínú ìkọ́ni, níbo ló gbọ́dọ̀ dúró lé lórí? Ó gbọ́dọ̀ dúró lé lórí Bíbélì, ìwé mímọ́. Nítorí náà, nǹkan tẹ́ ẹ̀ bá rí gbámú, tí nǹkan tí táwọn olóyìnbó ń pè ní doctrine nìyẹn. Ṣe rí nǹkan tẹ́ ẹ̀ bá rí gbámú, ẹ gbọ́dọ̀ lè tọ́ka sí wípé inú bí báyìí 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 nínú Bíbélì ní àwọn nǹkan tó jẹ́ wípé ó gbómi láyà láti lè gba nǹkan yẹn gbọ́, nítorí pé ìgbàgbọ́ láti inú ọ̀rọ̀ Ọlọ́run ló ti ń wá. Ìgbàgbọ́ wa ò gbọ́dọ̀ dúró lórí nǹkan mìíràn. Ẹ̀gbọ́n, nǹkan tí Paul sọ fún àwọn ará Kọ́ríńtì ni, ó ní pé kí ìgbàgbọ́ yín kó má ṣe dúró nínú ọgbọ́n ènìyàn bí kò ṣe nínú agbára Ọlọ́run. Agbára Ọlọ́run tó ń sọ, tẹ́ ẹ bá ka orí kìíní ìwé Kọ́ríńtì, ó ti kọ́kọ́ ṣàlàyé wípé Kristi òun ni ọgbọ́n àti agbára Ọlọ́run. Ó ń sọ wípé kí ìgbàgbọ́ wọn kó dúró lórí Kristi. Nǹkan tó ń sọ nìyẹn. Nítorí náà, ohunkóhun tá a bá gbàgbọ́ gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, ó gbọ́dọ̀ dúró lórí wípé nǹkan tá a ti ṣàlàyé láti inú Bíbélì. Nítorí náà, Bíbélì ló wà fún ìkọ́ni, kì í ṣe ìrírí, kì í ṣe ọgbọ́n orí, kì í ṣe ìhùmọ̀ ènìyàn ni wọ́n fi ń gbé ẹ̀kọ́ kalẹ̀. Doctrine, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn sì lérè, kì í kàn ṣe ká máa tọ́ka sí ní tí wọ́n ń pè ní pé kéèyàn máa kóòtì ẹ̀, ṣùgbọ́n kéèyàn ṣàlàyé ẹ̀ wípé báyìí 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 ni ìtumọ̀ nǹkan báyìí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ já tẹ̀síwájú. Láti tẹ̀síwájú, ẹ rántí pé nínú ẹ̀kọ́ tó kọjá, ìbéèrè kan wà tí mo béèrè lọ́wọ́ wa nípa àwọn wòlíì, àbí? Kẹrin pé wòlíì pọ̀ nínú májẹ̀mú láéláé, àbí? Ẹ̀hẹ́n. Oríṣiríṣi àwọn wòlíì ló wà. Tá bá tiẹ̀ wo nínú májẹ̀mú láéláé, ara àwọn kan tó ń pè ní wòlíì kékeré, ara àwọn kan tó ń pè ní wòlíì ńlá. Ó ẹ mọ̀ yìí pé àwọn tí wọ́n ṣe àtẹ̀jáde Bíbélì, àwọn ni wọ́n máa ń sọ báyẹn. Wọ́n pè àwọn kan ní wòlíì kékeré, wòlíì ńlá. Mo sì rí pé ìdí ẹ̀ tí wọ́n fi pe àwọn yẹn ní wòlíì ńlá, torí pé ìwé wọn tóbi ni nínú Bíbélì. Pàápàá jùlọ, wọ́n pe Àìsáyà, wọ́n pe Jeremáyà, wọ́n pe Síkẹ́ẹ̀lì. Àwọn tíwèé wọn tóbi ńláńlá nínú májẹ̀mú láéláé, wọ́n á ní pé àwọn ní, nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á ní àwọn ní a great prophet, àwọn wòlíì ńlá. Wọ́n á wá mú àwọn tí ìwé wọn ò tóbi bíi Hosea, bíi Haggai, bíi Nahumu, bíi Zephaniah àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n á mú àwọn yẹn, wọ́n á sọ wípé àwọn eléyìí ni wòlíì kéékèèké. Ṣùgbọ́n ṣé ọ̀nà tí a fi ń pín bíṣẹ́ wòlíì ṣe ṣe pàtàkì tó nìyẹn? Ẹ rí i pé nígbà tí mo béèrè ìbéèrè yẹn, mo rí àwọn kan tí wọ́n sọ wípé, ẹnìkan sọ pé wòlíì Àìsáyà ni. Mo ka ìdáhùn wa. Ẹnìkan sọ pé wòlíì Àìsáyà ni wòlíì tó ṣe pàtàkì jù nínú Bíbélì. Ẹnìkan sọ wípé Dáfídì, wọ́n mọ̀ pé mo láìkì Dáfídì dáadáa. Ẹnìkan sọ pé Dáfídì ni wòlíì tó ṣe pàtàkì jù. Ẹnìkan náà sọ fún wa, ó ní ẹnìkan tó ń dáhùn, ó tún fi ìdáhùn kan sí i. Ó dà pé èèyàn kan sọ pé Èlíjà, mi ì rántí. Ó dà pé èèyàn kan sọ pé Èlíjà. Nítorí náà, oríṣiríṣi àwọn ìdáhùn ni ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n mú wá. Ṣùgbọ́n ẹ já wo nǹkan tí Bíbélì sọ. Ẹ já kọ́kọ́ wo Matthew orí 11, Matthew orí 11, ẹsẹ̀ 11. Jésù ló ń sọ̀rọ̀ bí báyìí. Ó ní, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, nínú àwọn tí a bí nínú obìnrin, kò sí ẹni tí ó ti dìde ju Jòhánù Baptisi lọ, ṣùgbọ́n ẹni tí ó kéré jùlọ ní ìjọba ọ̀run pọ̀ jùlọ. Nítorí náà, ẹ já ṣàpèjúwe nǹkan tí Jésù ń sọ. Jésù sọ wípé nínú gbogbo ẹni tá a bí nínú obìnrin, ó dàbí pé títí dìgbà tí Jésù ń sọ̀rọ̀ yẹn, Ẹnìkan péré tá a bí nínú obìnrin ni Ádámù. Ó ń sọ wípé láti ìgbà yẹn o, láti ìgbà táyé ti bẹ̀rẹ̀ ló ń sọ. Yẹn ni pé láti ìgbà Genesis, láti Genesis, ẹ já wo nǹkan tí Jésù ń sọ. Wọ́n ní pé láti Genesis títí dé ìgbà Jòhánù Baptisi, ó ní wípé kò sí ẹnikẹ́ni tó pọ̀ ju Jòhánù lọ. Ìyẹn ni pé kò sí ẹni tó jẹ́ wípé ó ní ògo tàbí ó ní ọlá nínú ìpinnu Ọlọ́run tàbí nínú èròǹgbà Ọlọ́run tàbí nínú ìfẹ́ Ọlọ́run. Kò sẹ́ni tó jẹ́ wípé a lè sọ nípa rẹ̀ tó jẹ́ wípé ó ju Jòhánù Baptisi lọ. Nítorí náà Jésù ń sọ wípé títí dìgbà tó ń sọ̀rọ̀ yẹn o, tá a bá fẹ́ sọ wípé ta ni ó fi ìfẹ́ Ọlọ́run hàn jù, torí pé iṣẹ́ àwọn wòlíì náà ni pé láti fi ìfẹ́ Ọlọ́run hàn, láti fi nǹkan tí Ọlọ́run ń sọ láti fi hàn. Nítorí náà wípé tá a bá sọ wípé ta ni ó fi ìfẹ́ Ọlọ́run hàn jù, ta ló fi ìlànà Ọlọ́run hàn èyí tó jẹ́sẹ̀ wòlíì, ta ló fi hàn jù? Jésù ń sọ wípé láti Genesis, láti ìgbà tí ayé ti bẹ̀rẹ̀ nínú gbogbo àwọn tá a bí nínú obìnrin títí dìgbà Jòhánù, Jòhánù yìí oná kíni o, òun lẹni tó ga jù láàrin wọn. Nítorí náà tá a bá ń ṣe àgbéyẹ̀wò àwọn wòlíì láti ìgbà tá a ti mẹni tó ń jẹ́ wòlíì, torí pé tá a bá béèrè lọ́wọ́ pé ta ni ẹni kìíní tó jẹ́ wòlíì, Abrahamu ni. Abrahamu lẹni kìíní tó jẹ́ wòlíì, nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Nítorí náà láti ìgbà Abrahamu títí di ìgbà Jòhánù onítẹ̀bọmi yìí, Jòhánù onítẹ̀bọmi ó ní wòlíì tó ga jù nínú gbogbo wọn, ó ní wòlíì tó ga jù. Mo mọ̀ pé nǹkan tó fẹ́ lè fún wa ní tó fẹ́ lè kọ́ wa lóminú díẹ̀ ní nǹkan tí mo sọ yìí. Ṣé mọ̀ díẹ̀ ò ní wípé ẹlòmíín wà tó yẹ pé kò rí Jòhánù gan gẹ́gẹ́ bí wòlíì. Ẹ rí i pé àwọn orúkọ méjì tí mo ti dá nígbà láti Genesis títí di ìgbà Jòhánù onítẹ̀bọmi kì í sáwọn orúkọ tó máa ń wá sọ́kàn wa tá a bá ń sọ wípé ẹ dárúkọ àwọn wòlíì tẹ́ mọ̀ nínú Bíbélì. Àwọn orúkọ wo ni ó dà wá sọ́kàn wa? Bí Àìsáyà, Jeremáyà, Ìsíkẹ́lì àti gbogbo àwọn orúkọ bẹ́ẹ̀, àwọn wòlíì ńláńlá jàǹkànjàǹkàn tá a rí nínú Bíbélì yẹn, àwọn ni ó wá sọ́kàn wa, kì í ṣe Ábúráhámù, kì í sì ṣe Jòhánù onítẹ̀bọmi. Ẹ já wo Ábúráhámù, ẹ já wo ọ̀rọ̀ Ábúráhámù díẹ̀, ẹ já wo Genesis, torí ẹlòmíì gbàgbọ́ tá a bá sọ pé Ábúráhámù ni wòlíì àkọ́kọ́ tí a kọ́kọ́ mẹ́nubà. Ẹ já wo Genesis orí 20, Genesis orí 20, ká wá wo ẹsẹ̀ 7. Ó ní ǹjẹ́ nítorí náà mú aya ọkùnrin náà padà fún, wòlíì ni òun sáà yìí ṣe, òun ó sì gbàdúrà fún ọ, ìwọ ó sì yè. Bí ìwọ kò bá sì mú un padà, kí ìwọ kí ó mọ̀ pé kíkú ni ìwọ ó kú, ìwọ àti gbogbo ẹni tí ó jẹ́ tirẹ̀. A ó rí i pé nǹkan tí Ọlọ́run sọ níbẹ̀ yẹn fún Abimeleki ó ní pé ẹni tó gbàyàwó ẹ̀ yẹn o, Abrahamu, ó ní wòlíì ni o. Nítorí náà ìgbà yìí ní ìgbà àkọ́kọ́ tí a kọ́kọ́ rí wípé ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú wòlíì ó jẹyọ nínú Bíbélì. A ó sì rí i pé ibi tí ọ̀rọ̀ bá ti kọ́kọ́ jẹyọ nínú Bíbélì, ó ṣe pàtàkì fún ìtumọ̀ ọ̀rọ̀ yẹn nínú gbogbo Bíbélì. Nínú ẹ̀kọ́ Bíbélì, a máa ń pè ní òfin àkọ́mẹ́nubà, ìlànà àkọ́mẹ́nubà. Nínú èdè Gẹ̀ẹ́sì a máa ń pè ní law of first mention. Ìyẹn ni pé ibi tí wọ́n bá ti kọ́kọ́ mẹ́nubà gbólóhùn ọ̀rọ̀ kan nínú Bíbélì, ẹ ṣàkíyèsí bẹ́ẹ̀. Nítorí pé tẹ́ ẹ bá fẹ́ mọ nǹkan tí ọ̀rọ̀ yẹn túmọ̀ sí nínú Bíbélì, ibi akèrègbè yẹn ni ó sọ ibi tẹ́ ẹ ti tokùn bọ̀. Láti ibẹ̀ lẹ́ẹ̀tì rí wípé nǹkan tí ọ̀rọ̀ yìí túmọ̀ sí lélẹ̀, ó sì nídìí tí wọ́n fi sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n kì í ṣe nǹkan tó jẹ mí lógún jù nìyẹn nínú ẹ̀kọ́ tí mo fẹ́ ṣe lénìí. Lénìí mo fẹ́ gbìyànjú láti ṣàlàyé fún wa nípa àwọn wòlíì. Ìdí ẹ̀ tó jẹ́ kí n béèrè ìbéèrè yẹn nínú àwọn ẹ̀kọ́ tó kọjá nìyẹn, wípé wòlíì wo ló ga jù. Nítorí náà nínú ẹsẹ̀ Bíbélì yẹn ní ìsìn, nínú Genesis orí 20, a ti rí wípé Abrahamu wòlíì ni, àbí? Abrahamu a sọ pé wòlíì ni, àbí? A ti rí wípé Jòhánù onítẹ̀bọmi wòlíì ni.
Nítorí náà Jésù wá sọ nǹkan kan nínú Mátíù orí 11 tá a kà yẹn, tó jẹ́ pé ó kọni lóminú díẹ̀. Ẹ jẹ́ á padà síbẹ̀ kí n lè fi hàn wá kí ká tó kúrò lórí ọ̀rọ̀ Jòhánù onítẹ̀bọmi. Ẹ jẹ́ á padà sí Mátíù yẹn. Nǹkan kan wà níbẹ̀ tí Jésù Kristi sọ tó jẹ́ pé tá a bá ṣàkíyèsí, ó ṣe pàtàkì díẹ̀. Jésù lọ, ó ní pé lóòótọ́ ni mo wí fún yín, nínú àwọn tí a bí nínú obìnrin, kò sí ẹni tó dìde ju Jòhánù Baptisi lọ. Kò sí ẹni tó dìde ju Jòhánù Baptisi lọ. Ó ní pé ṣùgbọ́n ẹni tí ó kéré jù, ẹ wo nǹkan tí Jésù sọ ńbẹ̀, ẹ jẹ́ á wò, ẹ jẹ́ á kọ sókè. Ó ní nínú gbogbo àwọn tá a bí nínú obìnrin o, láti Genesis títí dé ìgbà yìí, kò sẹ́ni tó dìde ju Jòhánù Baptisi lọ. Ó wá sọ wípé ní ibo, ní ìjọba ọ̀run nísìn, ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ó ní pé ẹni tó kéré jù, ìyẹn ni pé nínú níjọba ọ̀run kì í ṣe gbogbo èèyàn náà lórí bákan náà. Àbẹ́mọ̀ ẹ rí, kì í ṣe gbogbo èèyàn lórí bákan náà o, torí pé ó ní bí ẹnì kọ̀ọ̀kan ṣe ṣe pàtàkì tó nínú ìfẹ́ Ọlọ́run, pàápàá jùlọ nípa iṣẹ́ tọ́lọ́run fún wa, ọ̀nà tá a fi ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n sọ pé ní ìjọba Ọlọ́run, ní ìjọba ọ̀run, kì í ṣe gbogbo ìgbà tí Jésù Kristi bá mẹ́nu bà ìjọba ọ̀run ló túmọ̀ sí ọ̀run lẹ́yìn ayé yìí tàbí ọ̀run tá a mọ̀ tó jẹ́ ìdàkejì ọ̀run àpáàdì. Kò ń ṣe nǹkan tí Jésù ń sọ nìyẹn. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó ń sọ nípa nínú ìṣèjọba Ọlọ́run. Ìjọba ọ̀run wà tó jẹ́ wípé ọ̀run tá a mọ̀, heaven, ṣùgbọ́n ìjọba Ọlọ́run wà tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú bí Ọlọ́run ṣe ń jọba láàrin ènìyàn àti nínú ènìyàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé Bíbélì sọ fún wa nínú ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 13, ó ní pé ẹni tó ti ṣí wa nípò kúrò nínú agbára òkùnkùn, tó ti wá mú wa wá sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Kò sì lo ọ̀rọ̀ ọjọ́ iwájú, ọ̀rọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀, past tense lédè Gẹ̀ẹ́sì, ní nǹkan tí Paul ló ń gbà tó kọbẹ̀ yẹn. Ìyẹn ni wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a wà lábẹ́ ìṣàkóso Ọlọ́run nípa ẹ̀mí Ọlọ́run, nípa wípé Ọlọ́run ń jọba nínú ayé wa, nítorí pé ó wà lọ́kàn wa, àti wípé a wà lábẹ́ ìṣèjọba rẹ̀ níwọ̀n ìgbà tó ipa sì wà láyé yìí. Nítorí náà ìjọba ọ̀run wà tó jẹ́ wípé tayé yìí ni, ìjọba ọ̀run wà tó jẹ́ pé lẹ́yìn ayé yìí ni, kì í ṣe nǹkan kan náà. Ṣùgbọ́n ó ń sọ fún wa wípé ibi tí Ọlọ́run ti ń jọba, ìṣèjọba Ọlọ́run, the government of God. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ wípé tí wòlíì Àìsáyà ńgbà tó ṣe àsọtẹ́lẹ̀ nípa Jésù, ó sọ wípé, ó ní pé ìjọba yóò wà ní èjìká rẹ̀. Ó ń sọ wípé ìṣèjọba Ọlọ́run láàrin ènìyàn nípasẹ̀ Jésù ni ó fi wá. Nǹkan tó ń sọ nìyẹn. Nítorí náà, torí pé ó ti fún wa ní ẹ̀mí rẹ̀, ó sọ pé yóò máa bá wa gbé, ó sọ pé kò ní fi wá sílẹ̀. Ìṣèjọba Ọlọ́run nínú ayé ènìyàn nìyẹn. Nítorí náà ó ń sọ fún wa wípé sáà kan wà tí ìyẹn ó dé. Ìyẹn ni sáà tá à ń pè ní sáà májẹ̀mú titun, òun náà là ń pè ní sáà ti ẹ̀mí mímọ́. Nítorí náà ó ń sọ fún wa wípé lábẹ́ sáà yẹn, a tún mọ̀ sí sáà oore ọ̀fẹ́ náà, tàbí ká pè ní májẹ̀mú titun. Nítorí náà lábẹ́ sáà yẹn, àwọn kan wà tí wọ́n kéré, àwọn kan wà tí wọ́n ga nípa ipò tí wọ́n wà nínú iṣẹ́ Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti ìfẹ́ Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá ń sọ wípé ẹni tó kéré jù lábẹ́ sáà yẹn, sáà májẹ̀mú titun, àbí sáà májẹ̀mú titun tàbí sáà oore ọ̀fẹ́, tàbí ká pè ní sáà ti ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi orúkọ la lè pè é. Ṣùgbọ́n òun ni Jésù ń tọ́ka sígbà tó sọ pé ìjọba ọ̀run. Nítorí náà ó ń sọ wípé lábẹ́ sáà yẹn, ẹni tó kéré jù ó sì pọ̀ ju Jòhánù onítẹ̀bọmi lọ. Nítorí náà ẹnikẹ́ni tó bá ti di onígbàgbọ́, tó bá ti gba Jésù sínú ayé ẹ̀, tó ti di ọmọ Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ lè sọ wípé èmi pọ̀ ju wòlíì Àìsáyà lọ. Tèmi ń tèmi nínú ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run gbé mi lékè, ó gbé mi ga ju Èlíjà lọ. Nítorí náà, ẹni tó bá ní ìmọ̀ yẹn kò ní máa sọ wípé, "Ah, oh God, send another Elijah, make me that Elijah, sọ mí di Elijah yẹn." Ìwọ̀sí à ń fira wa wọ́lẹ̀ ni. Kì í ṣe nítorí ìgbéraga, ṣùgbọ́n ní nǹkan tí Ọlọ́run sọ wá dà ní nípa wípé Èlíjà ò sí lábẹ́ májẹ̀mú yẹn, àwa wà lábẹ́ májẹ̀mú yẹn. Kì í ṣe nítorí iṣẹ́ wa, kì í ṣe torí pa àmọ́ jùlọ, ṣùgbọ́n nítorí nǹkan tí Jésù Kristi mú wá, torí ikú àtàjíǹde Kristi fún wa. Nítorí náà, ó ń sọ wípé lábẹ́ májẹ̀mú yẹn gan, kì í ṣe Èlíjà ló ga jù, kì í ṣe Àìsáyà ló ga jù. Ẹni tó ga jù lábẹ́ májẹ̀mú yẹn òun ni Jòhánù Baptisi. Hallelujah. Nítorí náà, wọ́n ń sọ wípé ṣùgbọ́n ní ìjọba ọ̀run lábẹ́ sáà májẹ̀mú tuntun yìí, ẹni tó ga jù ó sì pọ̀ ju Jòhánù onítẹ̀bọmi lọ. Ìyẹn ni pé tó bá pọ̀ ju Jòhánù onítẹ̀bọmi lọ, ó pọ̀ ju gbogbo àwọn tó wà lábẹ́ májẹ̀mú láéláé lọ. Hallelujah. Ẹ jẹ́ kí n wá sọ nǹkan kan fún wa wípé nǹkan kan wà tá a lè ṣàkíyèsí nípa Jòhánù Baptisi àti Abrahamu. A sọ pé ìyẹn ni pé tá a bá sọ wípé ta ni wòlíì kínní lábẹ́ májẹ̀mú láéláé, lábẹ́ abala Bíbélì tá a mọ̀ sí májẹ̀mú láéláé, òun ni Abrahamu. Ta ni wòlíì gbẹ̀yìn? Kì í ṣe Málákì o. Wòlíì gbẹ̀yìn lábẹ́ májẹ̀mú láéláé òun ni Jòhánù Baptisi. Ẹlòmíràn sọ pé, àá, ṣé ẹ mọ̀ Bíbélì yín ni? Ṣé inú Old Testament wa ní John the Baptist wà ní? Ṣé bẹ́ẹ̀ ni Jòhánù Baptisimu wà? Ẹ farabalẹ̀. Ìdí ẹ̀ tó jẹ́ ká fi Jòhánù onítẹ̀bọmi sábẹ́ májẹ̀mú láéláé ó ní wípé, ṣe rí nǹkan tí wọ́n ń pè ní májẹ̀mú, májẹ̀mú ó ní í ṣe pẹ̀lú ẹ̀jẹ̀, ó ní í ṣe pẹ̀lú ẹ̀jẹ̀. Jésù sọ nínú Matthew orí 26, ó sọ pé, ó ní pé èyí ni ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú tuntun. Àbí ìdí ẹ̀ nìyẹn tí ẹni tó kọ̀wé Hébérù náà tó fi sọ, ó ní pé láìsí ìtàjẹ̀sílẹ̀ kò sí ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìtàjẹ̀sílẹ̀ tó ń sọ yẹn kì í ṣe kí wọ́n lọ pààyàn pé ẹ̀ ń tàjẹ̀yàn sílẹ̀. Nǹkan tó ń sọ ni wípé láìsí ẹbọ, láìsí ẹbọ kò sí ìdáríjì ẹ̀ṣẹ̀. Without sacrifice, láìsí ẹbọ kò sí ìdáríjì ẹ̀ṣẹ̀. Nítorí náà, nǹkan tá à ń pè ní májẹ̀mú, májẹ̀mú titun, ó bẹ̀rẹ̀ pẹ̀lú kí ni o? Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù ni májẹ̀mú titun fi bẹ̀rẹ̀. Ó ní pé èyí ni májẹ̀mú titun nínú ẹ̀jẹ̀ mi. Nítorí náà, kò sí nǹkan tó ń jẹ́ májẹ̀mú titun tí ìbá ṣe pé ata ẹ̀jẹ̀, pé ata ẹ̀jẹ̀ Jésù sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù sì lélẹ̀. Tá a bá sọ pé ẹ̀jẹ̀ Jésù, kì í ṣe nǹkan téèyàn kàn máa ń pè tí ìṣòro bá ti dé, ẹ̀jẹ̀ Jésù o, Olúwa gbà wá. Kì í ṣe nǹkan téèyàn kàn ń gbé tí wọ́n ń pè bí ìgbà péèyàn bá ń pọ̀fọ̀. Ẹ̀jẹ̀ Jésù, kí ló túmọ̀ sí? Nǹkan tó túmọ̀ sí ó ní ikú àti àjíǹde Jésù, àjíǹde Jésù. Nítorí náà, ọ̀rọ̀ tí wọ́n fi ń tọ́ka sí ikú àtàjíǹde Kristi òun ni ẹ̀jẹ̀ Jésù. Nítorí náà, tí wọ́n bá sọ wípé ẹ̀jẹ̀, tí wọ́n bá sọ pé ẹ̀jẹ̀ rẹ ló fi gbà mí là, kì í ṣe pé mò ń sọ wípé ó mú ẹ̀jẹ̀ pupa ó fi gbà mí là rárá. Nǹkan tá à ń sọ ni pé à ń sọ wípé nípa ikú ẹ̀ àti àjíǹde rẹ̀ ní ìgbàlà fi jẹ́ tiwa. Nǹkan tá à ń sọ nìyẹn.